Ẹ gbọ́ ná, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ògbóǹtarìgì òǹkọ̀wé kọ̀tàn Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó fi di ẹni tí wọ́n ń wá lágọ̀ọ́ ọlọ́pàá lọ́dún 1965? Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ gan-an? Báwo ló ṣe délé ẹjọ́? Ta ni agbébọn tíjọba ń wá lásìkò ìṣèjọba Ládòkè Akíntọ́lá tó jẹ́ Premier ilẹ̀ Yorùbá lọ́dún 1965? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àtúpalẹ̀ wa nínú fídíò yìí bí a sì máa tọ̀pá bọ́ọ̀lù ìtàn tí ó ṣe gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní kàyéfì káàkiri àgbáńlá ayé nígbà náà. Ó yá o, ẹ jẹ́ á lọ sínú ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a mú wá fún yín nínú fídíò yìí, òun náà ni ìtàn nípa bí ògbóǹtarìgì ògbónágbòǹgbò òǹkọ̀wé kọ̀tàn nílẹ̀ Yorùbá Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká bó ṣe di ẹni tí wọ́n ń wá, tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń wá ní ọdún 1965, àti bí ó ṣe di ẹni tí ó káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́ nígbà náà lásìkò ìṣèjọba Olóyè Ládòkè Akíntọ́lá gẹ́gẹ́ bí premier fún ilẹ̀ Yorùbá nígbà náà. Tí ẹ bá gbàgbé, tí ẹ bá dẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti mú aáwọ̀ wà láàrin Olóyè Samuel Ládòkè Akíntọ́lá àti Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àti mú wá fún yín ní orí ìkànnì yìí, àti ohun tó gbẹ̀yìn aáwọ̀ àwọn ògbónágbòǹgbò olóṣèlú méjèèjì. Ṣùgbọ́n eléyìí òun náà ní í ṣe pẹ̀lú aáwọ̀ àárín Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Olóyè SL Akíntọ́lá. Ẹ̀yẹn sáà farabalẹ̀ kájọ máa bá kinní ọ̀hún bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 1965 ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní iléeṣẹ́ rédíò Nigeria Broadcasting Corporation, NBC, tó wà nílùú Ìbàdàn nígbà náà. Gbogbo ètò ló ti wà ní sẹpẹ́ fún ẹni tó jẹ́ alákòóso Premier ilẹ̀ Yorùbá nígbà náà, Olóyè Ládòkè Akíntọ́lá, láti bá àwọn aráàlú sọ̀rọ̀ lórí rédíò NBC. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò NBC nígbà náà, àwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí à ń sọ yìí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ṣẹlẹ̀ lásìkò tí ó kù bí ìṣẹ́jú 15 tí ìbánisọ̀rọ̀ Premier tó máa bẹ̀rẹ̀. Ní nǹkan bíi aago 7 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 ní Akínwándé Ọ̀sìn tó léwájú àwọn ikọ̀ òṣìṣẹ́ yòókù tí wọ́n fẹ́ gbé ìbánisọ̀rọ̀ Olóyè SL Akíntọ́lá gẹ́gẹ́ bí Premier jáde, tí wọ́n ti wà ní inú yàrá ìròyìn. Àwo fọ́nrán tí wọ́n fẹ́ fi play ọ̀rọ̀ Premier tí ó fẹ́ bá àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ ó ti wà ní sẹpẹ́. Akínwándé Ọ̀sìn ló kó àwọn téèpù náà lọ́wọ́, ìyẹn àwọn téèpù tí wọ́n fẹ́ play láti gbé ohùn Premier jáde. Bí Akínwálé Ọ̀sìn ó ṣe fẹ́ ki téèpù àkọ́kọ́ sínú ẹ́ńjìn, lójijì ni ọkùnrin onírùngbọ̀n àràmàǹdà kan ló bá yọ sí Akínwándé Ọ̀sìn pẹ̀lú ìbọn tó mú dání, tó mú lọ́wọ́. Ó na ìbọn sí Akínwándé Ọ̀sìn. Déédéé agbárí Ọ̀sìn ó ní ọkùnrin ọ̀hún ló na ìbọn sí. Ó sì pàṣẹ fún Akínwándé Ọ̀sìn kó fi téèpù ọwọ́ rẹ̀ fún òun. Ó ní kí ó fi téèpù yẹn lé òun lọ́wọ́. Ọ̀sìn ò lè ṣe nǹkan kan ju kó fi téèpù lé ọkùnrin àràmàǹdà onírùngbọ̀n náà lọ́wọ́. Bí kò fẹ́ bẹ̀rù gbogbo nǹkan míì, yóò sá bẹ̀rù ìbọn tí ọkùnrin náà mú dání, ìyẹn ìbọn tó fi Tó gbé sí Ọ̀sìn tó gbé sí létí. Ó lágbára o. Dédé agbárí Ọ̀sìn ò ní ọkùnrin náà ló na ìbọn sí. Ó sì pàṣẹ fún un pé kó fi téèpù náà lé òun lọ́wọ́. Kíá ni Ọ̀sìn, Akínwándé Ọ̀sìn, kíá ló fi téèpù náà lé ọkùnrin àràmàǹdà náà lọ́wọ́. Bí ẹni tó ń wo eré sinimá eré orí ìtàgé ni àwọn òṣìṣẹ́ yòókù ni wọ́n ń wo Ọ̀sìn àti ọkùnrin àràmàǹdà náà tí wọ́n jọ wà ní ẹnu iṣẹ́ lọ́jọ́ tá à ń sọ yìí. Ohun tí ó kọ́kọ́ ṣe àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò NBC tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ní kàyéfì nígbà náà ni bí ọkùnrin àràmàǹdà náà bó ṣe wọlé, bó ṣe wọ inú ọgbà iléeṣẹ́ náà àti bó tún ṣe ráàyè wọ inú yàrá ìròyìn lọ lọ́jọ́ tá à ń sọ yìí. Bí ọkùnrin náà ṣe gba téèpù lọ́wọ́ Ọ̀sìn tán, wọ́n ṣe bí bó ṣe gba téèpù tán ni yóò kọrí síta tí ó máa lọ. Ṣùgbọ́n kàkà kí ọkùnrin àràmàǹdà yìí kí ó padà kó máa lọ síbi tó ti wá, ó bá tún fi téèpù míì lé Ọ̀sìn lọ́wọ́, téèpù tó yọ jáde látinú àpò rẹ̀, ó fi lé Akínwándé Ọ̀sìn lọ́wọ́. Ó tún gbé ìbọn sí létí dáadáa, ó sì pàṣẹ fún Ọ̀sìn yìí pé kó play téèpù tí ó mú jáde fúnra rẹ̀, èyí tí ọkùnrin náà mú lọ́wọ́. Tí Ọ̀sìn ò fẹ́ kú ikú òjijì, tó sì mọ̀ wípé òun ní òbí àti ẹbí tó máa béèrè òun nílé, kò lè kọ ohun tí ọkùnrin náà sọ fún un pé kó ṣe. Kíákíá ni Ọ̀sìn ló ti fọ́nrán bọ inú ẹ́ńjìn, téèpù bá bẹ̀rẹ̀ sí play. Ọkùnrin onírùngbọ̀n àràmọ̀ǹdà náà ó dúró bíi ìṣẹ́jú díẹ̀ tó fi gbọ́ díẹ̀ nínú fọ́nrán tó mú wá fún Ọ̀sìn pé kó play. Nígbà tó rí i wípé nǹkan tí òun fẹ́ náà ni ó wà nínú fọ́nrán ni ó tó pòórá kúrò ní ilé iṣẹ́ rédíò NBC lọ́jọ́ tí à ń sọ yìí. Tẹ́ ẹ sì mọ̀ wípé bí ó ṣe wọnú ilé ìròyìn nílé iṣẹ́ rédíò náà kò kúkú yé àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ náà ni bó ṣe pòórá kò yé wọn lọ́jọ́ tí à ń sọ yìí. Mo mọ̀ wípé ẹ fẹ́ gbọ́ nǹkan tó wà nínú fọ́nrán tí ọkùnrin àràmọ̀ǹdà tó mú wá. Gbogbo rẹ̀ ni ẹ gbọ́ nínú fídíò yìí. Ẹ̀yin sáà farabalẹ̀, ẹ máa bá wa ká lọ. Ẹ sì má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí tí ẹ̀yin ò bá ti subscribe tẹ́lẹ̀. Kẹ́ ẹ sì má gbàgbé láti bá wa share fídíò yìí kó lè bá káàkiri àgbáńlá ayé dáadáa. Nínú ilé ni Premier wà, ìyẹn olóyè Samuel Ládòkè Akíntọ́lá, tó ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sí láti gbọ́ ìbánisọ̀rọ̀ tí ó fẹ́ sọ fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá látòrí rédíò NBC nígbà náà. Ṣùgbọ́n ohun tí Akíntọ́lá ń gbọ́ ó yàtọ̀ gedegbe sí nǹkan tí ó yẹ kó máa jáde nínú rédíò. Akíntọ́lá máa lọ, Akíntọ́lá máa lọ, máa lọ, máa lọ, máa lọ ni ọ̀rọ̀ tó ń jáde nínú rédíò NBC nígbà náà dípò ìbánisọ̀rọ̀ Premier tó yẹ kí ó máa jáde sígboro ayé. Ìgboro bẹ̀rẹ̀ sí dàrú, ariwo lọ́tùn, ariwo lósì. Ọ̀sìn, ìyẹn Akínwándé Ọ̀sìn tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí à ń sọ yìí, tó play fọ́nrán, ó rò wípé kí ni ṣíṣe, ó rò títí kò ríro, ó bá yára kúrò ní iléeṣẹ́ ní ọjọ́ tá à ń sọ yìí torí ó ti mọ nǹkan tó máa tẹ̀yìn ìṣẹ̀lẹ̀ náà jáde. Ìbéèrè tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò NBC àti àwọn aráàlú tí wọ́n ń bi ara wọn ni wípé ṣé ó lè jẹ́ wípé olóyè Awólọ́wọ̀ tí òun àti Akíntọ́lá jọ ń fa aáwọ̀ ni ó rán àlùjànnú wá sí iléeṣẹ́ rédíò, àbí báwo ló ṣe jẹ́ gan-an, tàbí ta ni ọkùnrin àràmàǹdà yìí? Bẹ́ẹ̀ sì rèé, inú gbàgà ẹ̀wọ̀n ò ní Awólọ́wọ̀ wà lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ọ̀dà táwa ni ọkùnrin àràmàǹdà onírùngbọ̀n tí ó là wọ iléeṣẹ́ rédíò NBC lójijì nígbà náà? Kíákíá ni Premier ìgbà náà, ìyẹn olóyè Samuel Ládòkè Akíntọ́lá, Ló ti pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Kò pẹ́ kò jìnnà tí iléeṣẹ́ ọlọ́pàá ìgbà náà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Lẹ́yìn iṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n nawọ́ gan Akínwándé Ọ̀sìn tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí à ń sọ yìí. Ẹ̀sùn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi kan Akínwándé Ọ̀sìn ni wípé ó jí fọ́nrán ìbánisọ̀rọ̀ Premier pamọ́. Ó lágbára o. Ilé-ẹjọ́ sì fi Akínwándé Ọ̀sìn sí remand láì gba onídùúró rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe fi Ọ̀sìn sí remand, bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tẹ̀síwájú nínú ìtọpinpin wọn láti rí òkodoro àti wúlẹ̀wúlẹ̀ ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tó léwájú ìtọpinpin ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn Investigation Police Officer, IPO, ó bá tún nawọ́ gan gbajúgbajà òǹkọ̀wé kọ̀tàn ọmọ Yorùbá, ìyẹn Wọlé Ṣóyínká. Wọ́n kéde orúkọ Wọlé Ṣóyínká gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá. Nígbà tí Wọlé Ṣóyínká tó gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ń wá, fúnra Wọlé Ṣóyínká ló pe IPO, ìyẹn Investigation Police Officer, wípé òun ò sá lọ o, òun ò sì sọnù, kódà òun ò lọ síbì kankan ju inú ilé òun lọ. Ó sọ fún IPO wípé inú ilé òun tó wà ní Mọ̀lété nílùú Ìbàdàn ni òun wà, kódà ibẹ̀ ni òun ti ń bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ wá rí òun, òun wà nínú ilé o, inú ilé òun ò ní òun wà. Bí IPO, ìyẹn Investigation Police Officer, tó ṣe bá Wọlé Ṣóyínká sọ̀rọ̀ tán ní ikọ̀ ọlọ́pàá ni wọ́n bá wọnú mọ́tò, wọ́n gbé mọ́tò, wọ́n kọrí lé ilé Wọlé Ṣóyínká tó wà ní Mọ̀lété nílùú Ìbàdàn láti lọ́ọ́ fi ọwọ́ páńpẹ́ òfin mú un. Nígbà tí wọ́n dé ilé Wọlé Ṣóyínká ní Mọ̀lété tó wà nílùú Ìbàdàn, wọn ò bá Wọlé Ṣóyínká nílé mọ́. Ó dùn wọ́n, ó dùn àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n wá. Bí wọn ò ṣe bá Wọlé Ṣóyínká nílé, ó jẹ́ kàyéfì sí wọn torí pé ó ti kọ́kọ́ sọ fún wọn wípé inú ilé ni òun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbéra láti wá sínú ilé rẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n bá tún padà sí àgọ́ wọn, ṣùgbọ́n àgọ́ wọn ni wọ́n bá Wọlé Ṣóyínká padà lọ́jọ́ tí à ń sọ yìí. Wọlé Ṣóyínká ti jókòó dè wọ́n. Kò pẹ́ kò jìnnà tí wọ́n fi ṣe ìwé kóòtù Wọlé Ṣóyínká, ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ilé ẹjọ́. Àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò tó dúró fún ìjọba nígbà náà ní TAB Òkì àti Thomas Gomez, tí ó padà di adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbẹjọ́rò ṣàǹkóṣàǹkó náà ni àwọn tó dúró fún Wọlé Ṣóyínká. Lára àwọn agbẹjọ́rò tó dúró fún Wọlé Ṣóyínká nílé ẹjọ́ la ti rí Bọ́lá Ìgè, tí òun náà padà di mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì tún di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan. Lára àwọn agbẹjọ́rò tó tún dúró fún Wọlé Ṣóyínká la ti rí Ọládélé Ìgè àti àwọn agbẹjọ́rò míì. Ó dáa, kí ni ẹ̀sùn tí wọ́n fi kan Wọlé Ṣóyínká tó fi di èrò ilé ẹjọ́ tó káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́? Báwo ni ìgbẹ́jọ́ ṣe lọ? Kí ni ìdájọ́ tí ilé ẹjọ́ dá nígbà náà? Ẹ wò ó, inú apá kejì ìtàn yìí láti máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè nínú fídíò míì tí a tún mú wá fún yín lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, kẹ́ sì má gbàgbé láti bá ní tan notification bell yín, ìyẹn aago rán mi létí, kẹ́ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé o láti bá ní share fídíò yìí kó lè bá káàkiri àgbáláyé. Ẹ ṣé, àdúpẹ́ Àmọ̀rírì yín láti iléeṣẹ́ Otasansan TV Yorùbá.